Ó sì mọ̀ bẹ lópin ìgbà tí a ń bẹ abẹ́ àrọ́ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí. Èyí tí à ń fi rán wa létí ní òní, òun náà ni nípa òjíṣẹ́ ńlá Ànábì Isa alayhi salatu wasalam. Ọlọ́run nífẹ̀ẹ́ wa pípọ̀, ó wá sí wa nínú ìjọ Ànábì Muhammad. Ó ní olórí gbogbo àwọn ànábì pátápátá. Ọlọ́run sàlẹ́sà, kò sírú rẹ̀, àsìlérú rẹ̀ mọ́ Ànábì wa Muhammad. Lẹ́yìn náà, nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run wá sáwọn kan tó pè ní ulul azmi mina rusul, nínú rẹ̀ ní Ànábì Isa alayhi salatu wasalam wà. Ọlọ́run kẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run gbéga, Ọlọ́run dá tí ò sí bàbá, ó sì níyàwó náà ní Mariam alayhi salatu wasalam. Ọlọ́run nífẹ̀ẹ́ méjèèjì. Kò sóbìnrin nínú Alukurani tó ní súrà àyàfi Mariam, ìyá ńlá Isa alayhi salatu wasalam. Ọlọ́run fún ní àìmọye agbára tó lò. Ó jí òkú, ẹyẹ tó mọ fúnra ara rẹ̀ pẹ̀lú ọwọ́ rẹ̀, ó sì fẹ́ ẹ̀mí sí, ẹ̀mí sì jáde pẹ̀lú ògo ọtí Ọlọ́run ọba. Àwọn afọ́jú ó wọ́n sàn, àwọn adití ó wọ́n sàn, gbogbo lẹ̀ ń bẹ̀rù Al-Kùránì mímọ́. Káwa ṣọ́ra, kìí sọ Ọlọ́run, kò sì lè jọ́ Ọlọ́run láéláé, kìí sì sọmọ Ọlọ́run, ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Gbogbo mùsùlùmí ló nígbàgbọ́ sí Isa alayhi salatu wasalam. Ọlọ́run gbé ní alkiyama, Ọlọ́run bí Isa alayhi salatu wasalam àti gbogbo òjíṣẹ́, ṣé ẹ jíṣẹ́ mi dáadáa? Wọ́n náà jíṣẹ́. Ọlọ́run wá bí Isa alayhi salatu wasalam, ṣé wọ́n lọ sọ fún wọn yẹn pé ní kí wọ́n sìn wọ àtìyá rẹ̀? A anta qulta linnasi ittakhidhuni wa ummiya ilahayni min dunillah. Ọlọ́run bí Isa alayhi salatu wasalam léèrè, yóò ní rárá o, ǹjẹ́ sọ bẹ́ẹ̀, ẹnu mi ò gbà ń tó bẹ́ẹ̀ lẹ́rú. Ntí mo sọ fún wọn ní ntọ́ sọ fún mi pé ní kí wọ́n sin Ọlọ́run ọba, ó nìkan ṣoṣo ni, kò sọ́lọ̀ mi, kò lọ́rẹ̀ẹ́, kò lọ́mọ, kò níyàwó, kò lórogún, ó nìkan ní bẹ. Àwa tá a jẹ́ mùsùlùmí tá ń bá àwọn Kírísítẹ́nì gbé lórílẹ̀‐èdè yìí, ó yẹ ká máa ṣe dáadáa sí wọn, ó yẹ ká súnmọ́ wọn, ká má yàn wọ́n jẹ, ká má parọ́ fún wọn, ká má ṣàìdáa, ká má ṣàbòsí, ká wá máa sọ fún wọn ìpè ní ẹni tí ẹ mú lọ́lọ́run ọba yìí kì í sọ Ọlọ́run, ẹrú Ọlọ́run ni. Ọlọ́run ò lórogún, kì í sì sọmọ Ọlọ́run. Tí ó bá jọmọ Ọlọ́run, ànábì Ádámù ò bá jọmọ Ọlọ́run àkọ́kọ́, toró ní òní bàbá kò níyà. Torí náà káwọn náà ó ṣe pẹ̀lẹ́, kí wọ́n tún tíra wọn wò dáadáa. Ọlọ́run ò lórogún. Àwọn àmì Ọlọ́run tí ọlá rẹ̀ ga kó mọ́ ṣàìsí wá nínú àwọn ẹrú Ọlọ́run tí wọ́n jìnnà tefetefe sí àmú orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga. Àmín. We give thanks.